Ìbéèrè mi ni pé ọdún 15 kò ń ṣe ọdún kékeré gẹ́gẹ́ bí àwọn ọ̀gá mi ṣe sọ. Ṣùgbọ́n bá a ṣe rí yín lónìí, ẹ ti wà lókè, ẹ̀ ní jábọ́. Ṣé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn náà ló ń dùn ni? Ṣé kí ni àwọn ìpèníjà tẹ ní kó tó di ọdún 15 báyìí? And then ìkejì, ní ṣókí láì ní gbàsìkò, kí ni àwọn iṣẹ́ ìyanu tó jẹ́ pé ó ṣẹlẹ̀ nínú ìjọ yìí láàrin ọdún 15 tó jẹ́ pé ó ba ẹ̀yin gan lẹ́rù pé, "Ah, ṣé èmi náà ló wá gbọ́wọ́ mi ṣe irú nǹkan báyìí?"
Ó yẹ kí ẹ ti béèrè ìbéèrè eléyìí ká tó, but ẹ jẹ́ ń dáhùn ìbéèrè yẹn. Kò sí nǹkan àkọ́kọ́ tí a gbọ́dọ̀ mọ̀ ni pé kò sí ìrìn àjò tí ò sí ìgbéníjà. Kò sí ìrìn àjò tí ò sí ìgbéníjà. Ara àwọn ìgbéníjà tí mo ní, Àmì àwọn ìpèníjà tí mo ní, sorry, òun ni àwọn èèyàn, àwọn oore ọ̀fẹ́ tọ́lọ́run tó fún mi náà ní èèyàn.
Ìpèníjà.
The liability I have in the ministry are people, and the asset that I have in the ministry are people. The problem that I have in ministry are people, and the solution that I have in the ministry is people. You understand? So Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti lè dojúkọ àwọn ìgbéníjà yẹn and àwọn ìpèníjà yẹn láti lè kúrò nínú ẹ̀. Sọ̀rọ̀ mi yé yín nísìnyí? Wọ́n pọ̀ tí máa ní kí n máa ṣàlàyé, ṣùgbọ́n ẹ jẹ́ n sọ ẹyọ kan. Ní ọjọ́ kan tí à ń kọ́ ìjọ wa àkọ́kọ́, nígbà tá à ń kọ́ wà ní Akínyẹlé ńbẹ̀ yẹn, a pe ẹnìkan wá pé kó jọ kó wá fún wa ní oore ọ̀fẹ́ láti ta irin ní àwìn fún wa. Ó dẹ̀ ní kò sí wàhálà, pé òun lè ta ní àwìn, ṣùgbọ́n àṣé òun náà lọ gbà á níbì kan ni, a dẹ̀ mọ̀. Ìgbà tó di ọjọ́ kẹta ni ẹni tó ní irin gangan wá dé. Bó ṣe ní kán bẹ̀rẹ̀ sí ní kó irin bọ́lẹ̀ nìyẹn. Gbogbo ará àdúgbò péjọ lé wa lórí, ìyàwó mi bẹ̀rẹ̀ sí ní sunkún, èmi náà bẹ̀rẹ̀ sí ní sunkún. Ṣùgbọ́n ní ọjọ́ yẹn, Ọlọ́run fara ẹ̀ hàn. Ọkùnrin kan kàn kọjá lọ, ló bá páàkì, ló bá ní kí ló ṣẹlẹ̀ lórí ọ̀kadà, ló bá ní kí ni nǹkan tí a wá ṣe. Àwọn ará àdúgbò náà ló ṣàlàyé fún pé ṣọ́ọ̀ṣì pásítọ̀ yẹn ó lọ gbarin láwìn, kò rówó san, wọ́n ti ń yọ irin yẹn ní orí decking. Bó ṣe wá ní kán pé pásítọ̀ yẹn wá ní ẹ̀gbà tí máa jáde sí i, ọ̀kadà tó gbé wá ò ní ná, kò ní seat, pásítọ̀ Táyé kò ní seat, kò ní nǹkan kan, òun gan dọ̀tí. Ló bá ní kí n má sunkún mọ́ jàre, pé gbogbo nǹkan tó ń kó ń bíbá òun ni. Mo wá wò báyìí pé ibo ló ti fẹ́ ní orú nǹkan báyìí. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ní ọjọ́ yẹn ó lọ kó irin míì wá fún wa lọ́jọ́ yẹn gangan. So ara àwọn ìṣòro tí a dojúkọ nínú iṣẹ́ yẹn nìyẹn. Àwọn iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ tó bà mí lẹ́rù pọ̀, ṣùgbọ́n mo lè rántí bíi méjì tàbí mẹ́ta. Ìkan tó kọ́kọ́ ṣẹlẹ̀ ní tó bà mí lẹ́rù ni ọmọ kan tó ń pè ní apàdé ọmọ yẹn l'Amẹ́ríkà sí Débọ̀, tí dókítà sọ pé kò lè rìn mọ́ láyé. Ó ti ń lògì pé kò lè rìn mọ́. À ń ṣe program kan gbà yẹn, a pè tíìmù program yẹn ní Ní Orúkọ Jésù. So ibi tá a ti ń ṣe program yẹn, Olúwa sọ fún mi pé kí n lọ fa ọmọ yẹn dìde. Mo wá wò pé nínú iṣẹ́ ìránṣẹ́ mi, arọ ò tí ì rìn rí o, pé kí n má lọ disgrace ara mi. Ṣùgbọ́n Ọlọ́run ṣà ń tì mí pé, ah, ẹni tó gbọ́dọ̀ ṣe lénìí ni kó o lọ fa ọmọ yẹn dìde. Mo wá wò pé okay, tó bá jẹ́ pé Ọlọ́run ló ń sọ̀rọ̀, bí arọ ò bá tiẹ̀ dìde rí, ó yẹ kó báyà Ọlọ́run fẹ́ bẹ̀rẹ̀. Mo bá lọ bá ọmọ yẹn, mo bá fà dìde, ló bá sọ igi dànù, ló bá bẹ̀rẹ̀ sí ní rìn. Ẹ̀rù bà mí púpọ̀. So ìyẹn sì yà mí lẹ́nu. Èkejì, ìyẹn tí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ kò ì pẹ́ gan náà ni ọmọ kan tí ò ní irun lórí. Tí ò ní irun lórí. Church wa tó wà ní ọ̀dọ̀ wọn ló ń lọ. Wọ́n bá mú wá pé ọmọ yìí o, kò irun ò Irun ò Wọ́n gẹrun ẹ̀ ní irun ẹ̀ ò bá dẹ̀ wù mọ́ láti bí 13 years, obìnrin.
Wọ́n gẹrun ẹ̀. Irun ò bá wù mọ́.
Ah, mo dẹ̀ gbọ́wọ́lé, mo dẹ̀ gbàdúrà.
Ó máa ń jẹ́, wọ́n ló máa ń
Ẹ̀hẹ́n, ó máa ń ya irun ẹ̀ báyìí, á máa jẹ́. Ah, kí ló dé? Lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ mi la bá gbàdúrà. After ìgbà tá a gbàdúrà yẹn tán, bí irun ṣe bẹ̀rẹ̀ sí ní wù lórí ọmọ yẹn nìyẹn o. Irun orí ẹ̀ ti fẹ́ tó wig àǹtí. So ìyẹn jẹ́ n tí Tó bà mí lẹ́rù.
Tó bà ní lẹ́rù.
Báyà àwọn ìránṣẹ́ Ọlọ́run tó lè rántí àwọn kankan, ẹ ti lè rántí.
Tí ọmọ 14 years tó máa ń wọ́lẹ̀ tí Ọlọ́run gbé dìde ní
Ẹ̀hẹ́n, ọmọ kan wà, 14 years ni, ó máa ń wọ́lẹ̀.
Imbecile.
Imbecile ni. So ìyẹn náà bà mí lẹ́rù tó pọ̀.
A kàn gbàdúrà ló dẹ̀ dìde, ló bẹ̀rẹ̀ sí ní rìn. So ohun tó bà mí lẹ́rù náà nìyẹn. Ẹ tún
Lábẹ́ ìránṣẹ́ bàbá wa nínú Olúwa, ìkan náà wà tó bè mí náà lẹ́rù. Wọ́n kọ̀ dẹ̀ sọ wípé èèyàn kan láàrin wa, èèyàn kan wá kí lánàá, ó gbé búrẹ́dì wá fún mi tó jẹ́ pé normal thing.
Gbé búrẹ́dì wá.
Búrẹ́dì iṣẹ́ tí jẹ́, wọ́n láwọn tí jẹ́ pé àwọn ṣì ń rò pé tá a bá parí ìsìn níjọ́ Sunday máa lọ jẹ́. Wọ́n ní kó lọ gbé búrẹ́dì wá.
Ẹ lọlé lọ gbé wá.
A dẹ̀ ya búrẹ́dì láàrin ìjọ, búrẹ́dì tuntun. A dẹ̀ ń bá òkínní lóríṣiríṣiríṣiríṣi nínú ẹ̀.
Ẹ̀hẹ́n, so wọ́n pọ̀, wọ́n pọ̀.
Èmi náà mo rántí ìkan eléyìí tẹ́ sọ fún wa wípé arábìnrin tí dókítà ní ìlú Abẹ́òkúta tó ṣiṣẹ́ abẹ fún
Obìnrin tí ò ní Wọ́n ti yọlé ọmọ ẹ̀ tó dẹ̀ lóyún.
Wọ́n ti yọlé ọmọ ẹ̀.
Tó dẹ̀ lóyún.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ẹ̀ náà wà lóríṣiríṣi bẹ́ẹ̀.
And then a ṣe crusade kan ní inú compound bíbá yìí about 2 or 3 years, 2 years ago precisely.
Nǹkan tó tún ṣẹlẹ̀ sí mi fúnra.
Obìnrin kan wà, ó wá láti ìlú Ìbàdàn. Ó lóyún ọdún 3.
tí
Bẹ́ẹ̀ni.
Mo rántí ń jọ yẹn. So oh, it's so look so strange. They have wọ́n ti lọ sí gbogbo káàkiri
Wọ́n ti lọ káàkiri.
Tó bímọ yẹn.
And then nínú crusade yẹn, before 3 days, bóbìnrin yẹn ṣe bímọ nìyẹn.
Ó bímọ.
Wọ́n ti káàkiri, wọ́n wá sí church, wọ́n sì dúpẹ́. Ó jẹ́ nǹkan tó yẹ pé èèyàn ti ẹ̀ believe pé after 3 years of going around spending all they had.
Inú ìsọjí yẹn náà lọ́lọ́run ti dá lọ́lá lóhùn.
Yes sir. I want to say Yes sir.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Ní ìtò ṣẹlẹ̀ sí mi gan fúnra mi ń pàtó, wọ́n kọ̀ dẹ̀ sọ, mi ò tiẹ̀ mọ̀ pé ìyàwó mi lóyún. Wọ́n ní kí n lọ wò, ìyàwó mi ti lóyún.
Ọmọkùnrin dẹ̀.
Ọmọkùnrin ló dẹ̀ máa bí. Mo ní, "Ah, bàbá, ọmọkùnrin náà mo wá ṣe lóòótọ́?" Wọ́n ní kí n lọ wò, mi ì tiẹ̀ mọ̀ pé ó lóyún. Àfìgbà tá a ṣe scan, wọ́n lóyún wà ń bẹ̀. Oṣù kìíní, kejì, títí di kẹsàn-án, àfìgbà tá a bímọ tó dọkùnrin. Eléyìí ba èmi gan lẹ́rù. Látìgbà náà mo ti ní tò wòlíì Ọlọ́run alààyè òun mo jókòó tì.
Kí n tó kúrò lórí àjọ̀dún ọdún 15 yìí, kí n tó kúrò ká tó lọ sí orí question mi, kì í gbé máìkì sílẹ̀. Màá fẹ́ kí ẹ sọ nígbà tẹ́ ẹ̀ ń mention nípa àjọ yìí. Àkọ́kọ́ fẹ́ mọ̀, ṣé ibo làwọn ẹ̀ka àjọ yìí wà? Ṣé bíbá nìkan náà ni? Ṣé ẹ tó ní síbòmíì àbí mọ̀? Ìkejì, ọdún 15 rèé tíjọ ìpín ó máa pín ní ọjọ́ 6 oṣù kẹsàn-án tá a wà yìí. Kí ni àwọn ìlépa tí ẹ ní? Àbí ẹ rò pé bóyá ẹ ti fẹ̀yìntì pé a ti sinmi ni? Ṣáà lè mọ àwọn ẹ̀yin olóyìnbó, àwọn ògbóyìnbó ẹ pè ní aspirations.
Ẹ àwọn ìlépa mi ní kára gbogbo àdúgbò yìí. Ẹ má jẹ́ sọ búrẹ́dì.
Má ṣe bẹ́ẹ̀.
Èlò àwọn ìlépa wa ní lákọ̀ọ́kọ́, branch méjìlá ní báyìí, ṣùgbọ́n àwọn ìlépa tá a ní ni pé lẹ́yìn àjọ̀dún yìí, ṣé ní gbogbo àwọn tó dúró yìí pátápátá Branch pastors ni wọ́n.
Branch pastors.
So àwọn ohun tá a fẹ́ ṣe ní ẹ̀yìn àjọ̀dún yìí ni pé kí oníkálukú wọn kó mú àdúgbò tí wọ́n fẹ́ dúró sí. So ohun tí iṣẹ́ tí a fẹ́ ṣe nìyẹn.
Ǹjẹ́ ẹ tí ní àdúgbò tí branch
Ah, ó wà lákínyẹlé.
Address, full address.
Ẹ kú òun sà.
Akínyẹlé bus stop.
Àbá nínú mo gbọ́ bí ẹ ti gbé ilẹ̀ Haúsá rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì pẹ́ ń bẹ̀ dáadáa. Kí ló gbé yín lọ sí ilẹ̀ Haúsá? Kí ló yún yín rí ń bẹ̀ kẹ́ tó débi tẹ́ dé?
Ilẹ̀ Haúsá náà bí mi sí. Ọjọ́ àkọ́kọ́ tí màá kọ́kọ́ wá sÉkòó láyé mi is 2006, first time ever. Nǹkan kan sì ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn tí mi lè gbàgbé láyé. Ẹni tí ó fẹ́ wá gbé mi, ó ní kí n dúró lọ́jọ́ta kó máa wá gbé mi. Nígbà tí a máa dé Ọjọ́ta tí mo sọ̀kalẹ̀, mo bá ń gbọ́ "Èkó, Èkó, Èkó, Bálẹ́ndé CMS Èkó." Ah, mo bá pẹ́ ní ẹ padà pé mi ì tí ì dé Èkó, mo ti sọ̀kalẹ̀ nínú mọ́tò. Ló ní bo mo wà, mo ní àmì tí ì dé Èkó mà, pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pe Mọ́tò Èkó ni.
mọ́tò Èkó.
Ó ní kí n ṣáà ní sùúrù pé ibo mo wà. Mo ní mi ì mọ̀ bẹ́ẹ̀ bọ̀, ẹ ṣáà ń gbọ́ wọn pé Èkó, Èkó. Ah, ni ó ṣáà ní kí n gbé fóònù fún ẹnìkan. Mo wá gbé fóònù fún ẹni yẹn. Ẹni yẹn bá ní à wọ́n wà ní Ọjọ́ta. Ló bá ní ẹ ṣáà dúró síbẹ̀, Màá wá gbé yín lọ sí Èkó fún ara mi.
Màá wá gbé yín lọ sí.
So n tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn nìyẹn. So ibẹ̀ náà bí mi sí, ibẹ̀ mo dàgbà sí, ibẹ̀ mo ti lọ school. Ọdún mo gbé Iléṣà díẹ̀ nígbà tí mo wà ní kékeré. Mo dé primary six ní Iléṣà. From JS1, mo wà ní Jigawa State. So ibẹ̀ mo ti lọ school.
Nígbà tí mo kúrò ńbẹ̀, mo lọ Kano State Polytechnic. So kí n tó wá sí ìlú yìí. Ẹ tẹ́ bá wá ń sọ̀rọ̀ ohun tí ojú mi rí ní ilẹ̀ Haúsá, n tó pọ̀ ni o, n tó pọ̀ ni, n tó pọ̀ ni. Ṣùgbọ́n ní abala ibo lẹ ti fẹ́ kí n sọ̀rọ̀? Ṣé ní n tó ṣẹlẹ̀ sí èmi ni àbí n tó ṣẹlẹ̀?
Ìgbésí ayé yín àkọ́kọ́. Then iṣẹ́ Olúwa, ibo lẹ ti, báwo lẹ ṣe gbà? Ṣé ibẹ̀ yẹn náà ni?
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ ṣe gbà? Kí lójú rí kẹ́ ẹ tó kí church tó di tó débẹ̀ ni?
Ẹ ó dáa. Àkọ́kọ́ ná, orí òkè kan wà tó ń pè ní Pompai Rock ní ìlú Kano. Ṣe rí orí òkè yẹn, ibẹ̀ ni mo ti lọ máa ń gbàdúrà.
Ẹ lè ṣàmúlùmálà ẹ̀.
Ẹ̀hẹ̀, ok, mo lè mix àbí?
Ẹ mix ẹ.
So orí òkè yẹn ni mo ti lọ máa ń gbàdúrà. So anytime I pray on that, I pray every day on that mountain for 2 years, every day. Láràárọ̀ ni màá fẹsẹ̀ rìn lọ sórí òkè, màá lọ máa gbàdúrà. Má dẹ̀ ti lọ gbàdúrà tán, màá lọ sí school. So ẹsẹ̀ ni mo fi ń rìn lọ́bẹ̀. Ibẹ̀ ni Ọlọ́run ti sọ fún mi pé kí n lọ dá ìjọ lẹ̀. Ọmọ C&S gangan ni mí. C&S mo ti dàgbà, ibẹ̀ ni wọ́n bí mi sí. N tó dẹ̀ gbé mi kúrò ní C&S, Ọlọ́run kọ́ ló ní kí n kúrò ńbẹ̀. Ẹ̀tanú ló jẹ́ kí n kúrò ní C&S. N tó jẹ́ kí n kúrò ní C&S pé mo máa ń túmọ̀ èdè. Ṣé ẹ̀ ń gbọ́ nísìnyí?
Bẹ́ẹ̀ni sir.
Am I on the right path?
Bẹ́ẹ̀ni sir.
So mo máa ń túmọ̀ èdè. Tí ẹlẹ́mìí bá wà nínú ẹ̀mí, tó bá ń sọ èdè, mo máa ń gbọ́. Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ yẹn. So ìgbà yẹn, àwa ẹnìkan wá mú ẹjọ́ wá sáàárín àwọn wòlíì pé ẹnìkan ó fẹ́ fi ìran gbowó lọ́wọ́ òun. Torí pé bàbá mi ti kú, ibi tá à ń gbé, ilé méjì là ń gbé. Mi ní yàrá méjì o, ilé méjì, ṣe mọ̀ pé ó yàtọ̀. Àwa tinú ilé méjì di oníyàrá kan ní a kúrò ní Kecheko ní Take Local Government. We now came to Kano City. We are now living in one room, number 29 Sanusi Street, Sabongeri. So that's where we're living in Kano. Am I not supposed to mention No address.
Address.
Okay. So
No, it's fine. There's nothing wrong with that.
So that's where I live in Kano. So when I left, in fact, that's where my mother is living. Then I have a brother that live in number 6 Gokos Road, Kano, in Sabongeri. When I put address, you will know that there's a fact in what I'm saying. So that Gokos Road number 6 now, they have brought the house down now. The house is a church now. You understand? So, but I live in that house with my elder brother. So, inú ilé yẹn, ó ti jẹ́ màá gbé wọn sọ.
Ẹ sọ̀rọ̀ wa lórí.
So wọ́n wá ní ẹnìkan sọ ìran fún ẹni olówó kan nínú ìjọ wa tó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Olówó yẹn kàn fẹjọ́ sùn, ó dẹ̀ lọ lóyìnbó. Wọ́n bá pè pàdé, wọ́n wá wò títí pé ẹni tó máa, ẹni ta ló lè ṣiṣẹ́ yìí o, Wálé ló máa jẹ́. Wálé ni òun ní ìyà ń jẹ. So náà bá gbé mi dìde pé ẹ èmi ṣe nǹkan báyìí, mo ní èmi kọ́, ó ní rárá. Wọ́n bá fún mi ní suspension. So láàrin gbogbo ìjọ, mo dẹ̀ take suspension yẹn. After about 3 weeks, ẹni tán wá ní wọ́n fẹ́ gbowó lọ́wọ́ yìí wá dé, olówó ni. Mo wá ní ìgboyà láti lọ bá pé, "Ah, daddy, mo gbọ́ pé wọ́n ní ẹnìkan báyìí báyìí pé mi fẹ́ gbowó." Ó ní ìwọ kọ́, ìwọ kọ́, ó bá dárúkọ ẹni yẹn pé no. Wọ́n bá lọ bá àwọn bàbá yẹn pé Wálé kọ́, ẹni báyìí báyìí ni o. Àná bá ní kí n má bínú, pé kí n má bínú, pé kí n padà kí n máa ṣe nǹkan tí mò ń ṣe. Mi ò bínú. Màmá mi bá ní kò bínú. N táwọn ọmọ ìjọ gbọ́dọ̀ ṣe, n táwọn àgbà ìjọ gbọ́dọ̀ ṣe nísìnyí ni pé kán bẹ́ẹ̀ ṣe sọ láàrin ìjọ yẹn, kẹ́ tó wá padà sọ láàrin ìjọ pé o Wálé kọ́ ló ṣe iṣẹ́ yìí ò.
Ẹ ṣe sọ láàrin Wálé ò ṣe bẹ́ẹ̀ o.
Náà bá ní rárá náà, pé kó kàn bẹ̀rẹ̀ kó máa ṣiṣẹ́ lọ. Àwọn àyà mi ì lè ṣe irú ẹ̀ náà. Ẹ ní láti sọ fáwọn èèyàn náà pé ẹ so n tó jẹ́ kúrò ní C&S nìyẹn. Kì í ṣe pé Ọlọ́run ló gbé mi kúrò ńbẹ̀. Mo wá lọ sí CAC. CAC yẹn mo wà tí mo fi gbọ́ ìpè iṣẹ́ ìránṣẹ́ yìí tí mo fi bẹ̀rẹ̀ ní ìlú Kano. Ọlọ́run dẹ̀ sọ fún mi pé Èkó ni kí n ti lọ bẹ̀rẹ̀. Nígbà tá a dẹ̀ dé náà, a rí àwọn ìdojúkọ tó pọ̀, torí ìgbà kan wà tí mo close down, tí mo sá padà sí Kano. Olúwa sọ fún mi pé kí n padà sí Èkó. Nígbà tí mo pariwo ìsọjí títí títí táwọn èèyàn wá, mo fẹ́ ṣèsọjí ọjọ́ 7. First day, èmi àtẹnìkan.
Àbúrò mi kan. Second day, same thing. Third day, nígbà tó máa di fifth day, ẹnìkan bá wá, àyà wá tó bí 1,000 lójú mi. Wọ́n ṣe dé yẹn, inú mi dùn, ó ṣàdúró. Mo ṣáà ń sọ̀rọ̀, mo ń sọ̀rọ̀, mo ń sọ̀rọ̀. Nígbà òyà ló tún dìde, ló ṣe wípé ó fẹ́ make call, bó ṣe gba bẹ̀ sá lọ nìyẹn. Padà wá mọ́ ṣé mọ̀. So ìyẹn yanilẹ́nu púpọ̀. So àwọn ìdojúkọ yẹn pọ̀, ó pọ̀ sí àwọn téèyàn fọkàn tán, tán jáyàn lẹ̀ lójijì ni, àbí àwọn èèyàn tí èèyàn sọ àṣírí fún tí wọ́n fi búyàn lọ́jọ́ ọ̀la, àbí àwọn èèyàn tí ènìyàn gbọ́kànlé tí wọ́n yí, tí wọ́n kàn ṣàdédé kúrò lẹ́yìn èèyàn. Àwọn ohun tó pọ̀ ni. Ṣé àbí àwọn èèyàn tí ẹjọ́ tẹ́jọ́ tẹ́ ti ṣoore fún, àbí àwọn èèyàn tẹ́jọ́ wò pé ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, báyìí ni ká ṣe ṣe, tó jẹ́ pé òun gan fúnra rẹ̀ ò ní sí ní part of the planning, I mean part of the execution of the planning, you understand? So a lot of challenges, but to the glory of God, we are here today.
Ah, bàbá, ìgbà tẹ́ ń sọ lẹ́ẹ̀kan yín ní wọ́n parọ́ mọ́ yín torí pé wọ́n suspect ní pé ẹ̀yin ni tí ìran rẹ̀ lówó. Wọ́n rò pé ẹ̀yin ni máa nídìí owó ń gbà yẹn lọ́nà pé Wálé ló máa wálé ni ó nídìí owó.
Òun ló máa ṣiṣẹ́ yẹn.
Ìgbà wo ni Ọlọ́run kọ̀dí ọ̀la sí yín? Ta lọ́lọ́run lò? Báwo ló ṣe jẹ́?
Ká sọ pé breakthrough.
Breakthrough àbí àyùbá tí mo ń lọ ní ó ló lágbára breakthrough.
Okay. I'm still believing God for better, for great breakthrough. But at this point, let me tell you this. You see, I cannot hide some things, what God has done in my life. God has been so faithful to me. You understand? I will appreciate my father in the Lord. He didn't give me money, but he gave me opportunity for prayer. A máa ń lọ ilé wọn lọ gbàdúrà every Monday. Ṣe rí àdúrà yẹn, ó ní agbára gan. Every blessed Monday la lọ máa ń gbàdúrà yẹn. Àdúrà yẹn fún mi ní títì láti kọjá lọ síbi tó ga. Mi ò dẹ̀ lè gbàgbé àdúrà yẹn. Ẹnì kejì ni màmá mi, Esther Abímbọ́lá Ajayi. Ṣe rí màmá Esther fún mi ní pushing. When I say pushing, you know, when your car cannot start and they help you push it, you know, when that car is not working, you can't get anywhere. But when you push the car and it start working, it can get anywhere. You understand? N tí Ọlọ́run ṣe fún mi, màmá ò ṣe ìdámẹ́wàá ẹ̀, but màmá ló tì mí. You don't understand? So if at that time màmá ò ṣe ìrànlọ́wọ́ fún mi, mo lè má tí ì lè débi tí mo wà.
Ẹni màmá ló tì í. Bóun náà ṣe tì í?
Nípa ìrànlọ́wọ́.
Ìrànlọ́wọ́ owó àbí ìrànlọ́wọ́ oúnjẹ ẹ̀mí?
Ìrànlọ́wọ́ méjì ni màmá ṣe fún mi, owó àti àdúrà. So let's put it that way.
So, bàbá, ẹ jẹ́ kí èmi náà.
Bàbá yín Olúwa yẹn o.
Mo dárúkọ wọn, ẹ̀ sí ń bí, ẹ̀ sí ń bí látàárọ̀ àfà.
No, ẹ ti dárúkọ tẹ́lẹ̀.
Àwọn náà ni Prophet Peter Adébísí Abíọ́lá. Ok, bàbá mi nínú Olúwa, Prophet Peter Adébísí Abíọ́lá. So.
Ẹ kú ránṣẹ́, ẹ kú iṣẹ́ Olúwa.
Yes, sir.
Olúwa túbọ̀ sọ agbára dọ̀tun. Nígbà tí ètò ìdìbò ń bọ̀, oríṣiríṣi wòlíì ńlá rí tán jáde, pásítọ̀ náà jáde, àfáà gan jáde mọ́ṣáláṣí. Bó ṣe máa rí rèé, Tinubu á débẹ̀, kò ní débẹ̀, gbogbo yẹn sà, kí ni take yín lórí?
لبيك اللهم لبيك.
Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Aliudu international travel and tours ní kẹ́ bá lọ. Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Aliudu international travel and tours ní kẹ́ bá lọ. Kò sí èméjì àmọ̀kẹ́, ó dá mi lójú gedegbe wá ṣiṣẹ́ àjìlá ṣe pé hospitality wọ́n dúró. Accommodation wọ́n jẹ́ bàbá. Ticketing and reservation, consultancy services. Destination advice pẹ̀lú tourism iṣẹ́ wọn ní group tours arrangement. Mo fẹ́ lọ àjì pẹ̀lú múra wa, wọn ni mo mọ̀ tó lè bá lọ.
Máa bọ̀ ní Al Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Lut Road, Sùúrùlérè, Lagos. Telephone 08035124441 tàbí 08023963632. Ọ́fíìsì wọn tó wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Al Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn.